Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò bímọ táwọn gbà tí mo gbọ́ kó bímọ kan.
Ọlọ́run ó sọ yín lẹ́sàn-án.
Ọ̀tọ̀ lẹni bímọ, ọ̀tọ̀ lẹni ṣèkó mọ́ o.
Cause trouble ni yín. Westo cause trouble ni yín.
Ọ̀tọ̀ lẹni bímọ, ọ̀tọ̀ lẹni ṣèkó mọ́ o. Tá ń lọmọ Sodiq ló lọmọ, tá ń ṣèkó mọ́ ọmọ Mukaila.
Westo, Westo, wàláì fún tẹ̀sẹ̀ lẹ́yìn yìí ń bojú yín jẹ́. Ẹ mọ̀ wọ̀rí yasin àfi kí n mọ̀ nọ́mbà lé yín fún tẹ̀sẹ̀ lẹ́yìn yìí ń bojú yín jẹ́.
Ìwádìí náà ṣe kó mọ̀ náà.
Ìwé bulẹ̀ tí bàbá rọ̀.
Kò sí wàhálà, ṣèbí Ìbàdàn lẹ́fẹ̀ẹ́ fi ṣe topic. Ẹ mọ̀ wọ̀rí, kò sí wàhálà. Ọlọ́run ṣèdájọ́ ń kálukú, kò sí wàhálà.
Bàbá bébì.
Má bínú, má bínú.
Ní bàbá bébì.
Ta ló ṣèkó ọmọ ọmọ?
Ta ni bàbá bébì?
Sodiq.
Tó ti ń bínú, má bínú.
Sodiq ló ṣèkó mọ́.
Wọ́n mọ̀ pààrọ̀ àwọn olórí burúkú ọmọ Ìbàdàn kan náà wà, wọ́n mọ̀ bàyàn lójú jẹ́ pé yín náà worú mọ́ mi ẹ sábọ́ọ̀dù wọn gbélé ọkọ̀ kọ́ lọ ń ṣàánú.
Láti Snyder, mo fẹ́ bèrè, ṣé ó ní accident ni toró gbápá jáde ní àná àbíjẹta?
Wọ́n ti lọ yọ̀kan nu apá ẹ̀. Mi ẹ̀ wàhálà Justice ìyẹn ló ṣe ń dùn mí fún justice yìí.
Wọ́n yọ̀ kan ni.
Mo ti miss a lot of nǹkan nínú fracas. Wọ́n dẹ̀ ń wá mi ń bẹ̀ gan. Wọ́n ń wá mi nínú fracas, ṣé kí n máa lọ? Wọ́n ń wá mi nínú fracas, àyè mi yọ̀ọ́lẹ̀ ń bẹ̀.
Lọ olórí ẹbí ẹ má lọ o, ẹ má lọ, anídìí yín bí.
Irú eléyìí tẹ̀ ń sọ fún mi yìí sìn, màá mọ kú tó fẹ́ pàǹtí mi. Wọ́n ní wọ́n lọ yọ apá wọn. Bóyá apá wọn ti ní cancer of bone. Níbi tó ti ń bú èèyàn káàkiri, apá ti yọ ọmọ lọ́wọ́. Níbi tá a ti lè bọba tá a máa bú jòyè.
Ṣé mo pọ́n máa ń gbẹ̀mí ẹ̀mí gbóná
Bọ́dá la ẹ mọ́ lọ jìnnà.
Apá ti jábọ̀ o Jésù.
Ti jábọ̀ o Jésù. Mohbad ti fún wọn pressure.
Apá ti jábọ̀ o Jésù.
Ẹ mọdún tó bá àtìjòyè tí ń ṣépè fún Esther bọ̀dùbọ̀, ó ti lé ní over 10 years. Nítorí ẹ̀ la sọ pé ọmọdé búròkó ó ń bojú wẹ̀yìn, ìrókò òjọ́ kọ́ lolúwéré ń jà. So gbogbo àwọn tó ń yọlẹ̀ fún ṣóun wá gbádùn lé ayé. Ẹ wà at your age, wọ́n ti ń yọ eyín ẹ̀ kò sí artificial eyín ẹ̀, eyín online leyín yọ sí. Ó gbé lọ sí Turkey, ó lọ ṣe eyín míì. Apá ló tún ti yọ ní Dublin yìí, wọ́n tún ti mú apá, wọn ti ń join ẹ̀ mọ́ra wọn. Ṣàwádé pé òjà kò lórí ọmọ, kò lálékún re lórí ọmọ, kò lálùbáríkà lórí ọmọ. Odindi ọmọ second born ẹ̀ ó rìn lọ, kò rókù, kò ráàyè. Bóyá ọmọ kú ni o ọmọ, bí òkú o àwa ò mọ̀, bó kú o àwa ò mọ̀, bí òkú òkú ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ò nójú ó rí. Kọ́lọ́ má sọmọ nù mọ́ wa lọ́wọ́, kọ́mọ wa má sọnù. Ọmọ tó kú bá bọ́dẹ̀rìn sọnù life and direct lóòyẹ̀ lọmọ yẹn fi sọnù, ó ya wèrè sọnù, ó ya wèrè.
Tí ẹ má bínú, eléyìí important, ẹ bá gbọ́ ilé wàhálà lè ṣẹlẹ̀, ó yẹ gbọ́.
Àwọn mẹ́ta wọ́n do, ṣé kò wá níbẹ̀ dàdí mi?
Ẹ máa gbọ́ o.
Àwọn mẹ́ta wọ́n do, ṣé kò wá níbẹ̀ dàdí mi? Gbogbo wo yín sí òde kẹ́tẹ̀kẹ́tẹ́ dì, èmi ni mo bí ọ, màá sí òde bẹ́ẹ̀.
Ẹ ń sọ̀rọ̀ ní àbẹ́ fi ẹsẹ̀ jẹ́.
Ìfìyẹsẹ̀ jẹ́ dádì, Ibrahim lọ lọmọ, wọ́n wá lè wá ṣe tẹ́sí kò mọ́ sí Ibrahim.
Owó nǹkan ọmọ lọ́wọ́ Ibrahim.
Nígbà tí ò sí nǹkan kan tó ọmọ fẹ́ wọ̀ ni mo sọ fún Ibrahim wà.
Mo bá fẹ́ kémi náà bínú lọ́dọ̀ Yínká TNT.
Mo sì sẹ́ra ni mo fi hàn Ibrahim. Wọn ò rà kankan fọ́mọ. Wọ́n tún lọ fi ṣẹ̀.
Dírámà nínú Ibrahim àti Sodiq.
Ibrahim mọ̀dámọ̀ dádì.
Ibrahim lẹ́dá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó bá ṣe báyìí dé.
DNA is a must.
Mi ì lè kúrò dádì.
Ká ní bàbá bébì.
Àlẹ́tẹ̀lẹ̀ Ibrahim ló lọ́mọ.
Westo, Ọlọ́run ló máa ṣèdájọ́ yín.
Èsè Sodiq ló lọ́mọ.
Ìyẹn ò ń ṣe Ìbàdàn case o, kò ń ṣe Ìbàdàn case. Ìkirè ní case yẹn, kò ń ṣe Ìbàdàn, kò ń ṣe Ìbàdàn case.
Ibrahim ló lọ́mọ, kì í ṣe Sodiq.
Ṣé ìyá Ìbàdàn ti ṣẹ́ tẹ́lẹ̀ ní Westo? Ìyá Ìbàdàn ti ṣẹ́ tẹ́lẹ̀.
Ibrahim ló lọ́mọ, kì í ṣe Sodiq, kì í ṣe Sodiq ló lọ́mọ. Ibrahim ló lọ́mọ.
No, ṣé ìyá Ìbàdàn ti ṣẹ́ tẹ́lẹ̀? Ó ti ní ó máa blog ìyá Ìbàdàn náà. Ó ti ní ó máa blog.
Ẹ lè máa bú Gbàdàn mi láìpẹ́.
Ẹ fi Westo lẹ̀ bẹ́ẹ̀ mi náà bá ti ṣe tí n bá ṣe sófù Westo, ẹ kọ́ mi lọ́mọ àlè.
Àgbà tí èpè èèyàn ti níjà, ó ti níyànjú tẹ́lẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí blog ẹ̀ online.
Ìyá Ìbàdàn, ẹ má bínú.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí blog ẹ̀ live and direct.
Kì í ṣe Sodiq, Ibrahim ló lọ́mọ.
Kì í ṣe Sodiq kọ́ lọ́lọ́mọ.
Tó yẹ kóbìnrin máa sọ pé ẹnìkan ló lọ, ẹni tó dẹ̀ lọ́mọ ló ti.
Àwọn mẹ́ta náà do, àwọn mẹ́ta náà do, ń dúró tí ọba èmi mo bí ọ, ń tàṣírí rẹ bọ́ọ̀sì mú ọ wá tó máa ń gba birthday gift wálé lọ́dọ̀ Sodiq. Ibrahim lọ́lọ́mọ, kì í ṣe sọ ọ gbé fún Sodiq.
Jágbọ́, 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 Ìyá Ìbàdàn sọ̀rọ̀.
Mo torí ẹ̀ mo ṣe láìpẹ́
Olórí ẹbí, why now? Why me now? Why me, olórí ẹbí? Why me?
Àwọn mẹ́ta wọn do, ṣé kò wá rí bẹ́ẹ̀ dàdí mi? Àwọn mẹ́ta wọn do, ṣé kò wá rí bẹ́ẹ̀ dàdí mi? Gbogbo wo yín sí òde kẹ́tẹ̀kẹ́tẹ́ dì, èmi ni mo bí ọ.
Kẹ́tẹ́kẹ́tẹ́ dì.
Màá sí òde bẹ́ẹ̀.
Ẹ̀ ń sọ̀dodo ni àbí àbẹ́ fi ẹsẹ̀ jẹ́?
Ìfìyẹsẹ̀ jẹ́ dádì, Ibrahim lọ lọmọ. Wọ́n wá lè wá ṣe tẹ́sì kò mọ́ sí Ibrahim.
Owó nǹkan ọmọ lọ́wọ́ Ibrahim.
Ó wá lè ṣe test kó má ṣe Ibrahim.
Mo sọ fún Ibrahim àti ọmọ yìí.
Dọ́dọ́dọ́dọ́dọ́ do, pause, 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 pause. Ó ní ó wá lọ ó ní but ó ní Ibrahim ló lọ́mọ.
Àwọn yóò ṣì àwọn àwọn ìyá bí ń pa abẹ́ àwọn yóò ṣì.
Ẹ máa gbọ́ ẹjọ́ ẹjọ́ ọ̀nà o. Ó ní but Ibrahim ló lọ́mọ, ṣùgbọ́n tó bá lọ ṣe test, ó lè má jẹ́ Ibrahim. Àbí nǹkan tó sọ fún ọbẹ̀ yẹn ni.
Màmá yẹn ti ṣe tẹ̀sí ọ̀rọ̀ ẹnu tiẹ̀ fúnra rẹ̀.
Wàhálà Ìbàdàn, ẹni tó bá wù wọ́n náà ń gbọ́mọ Ìbàdàn fún, ẹni tó bá wù wọ́n ni kì í ṣe ẹni tó lọ́mọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o.
Ẹni tó bá wù mí.
Wọn ò rà kankan fọ́mọ. Wọ́n tún lọ fi ṣe.
Dámà nínú Ibrahim àti Sodiq.
Ibrahim mọ̀ dámọ̀ dádì.
Ibrahim lẹ́dàmà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún Bó bá ṣe báyìí dé.
Bàbàdàn.
Ìlé kúrọ́ dádì. Mo lè torí rẹ̀, ẹ lè tì mí má lè torí rẹ̀. Wàláì kàlẹ́ Ibrahim lọ lọ́mọ, kì í ṣe Sodiq lọ lọ́mọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo aṣọ oríṣiríṣi tọ́ra fún ọ̀dọ̀ àǹtí rẹ̀ ló kó sí. Yóò bá ra nǹkan wẹ́wẹ́, mọ́ mọ́ ń gò, mọ́ gbogbo ẹ̀ ní mọ́ rà fún táyé.
Ibrahim ló deliver jù.
Táyé máa dáná fún un.
Òun ló deliver.
Ẹ máa jọ ẹni sùúrù.
Ọ̀nà oṣù tí ń bọ̀ lọ́mọ yẹn máa pé 13 years. Ìdòwú. Kúládòwú ní fi máa ra oúnjẹ, ní fi máa gbóúnjẹ fún Ibrahim. Ọba lóhùn ọmọ Ibrahim tó tọ́, mo jẹ̀bi dádì. Ní sọ pé mi ì jẹ̀bi, mo jẹ̀bi. Àwọn ọmọ mi ló jẹ́ kí n gbé kíní ìkejì ọmọ fún un. Nínú owó hospital tí wọ́n fẹ́ san, àwọn ọmọ mi láwọn san 7,000, ọ̀sán 8,000. Àwọn ọmọ mi wá ní kọ́ lọ gba kíní ìkejì ọmọ. Mi ì lè sọ pé mi ì jẹ̀bi, mo jẹ̀bi. Ibrahim ló lọ́mọ dádì. Ibrahim ló lọ́mọ.
Kí ló tẹ̀ jẹ́ kí Ibrahim ọgbọ́n gbà tí ọmọ ìwà lọ́sípítù tó lẹ́sí Ibrahim?
Ọmọ ẹ wò wọ́n ló ń lagídí, ló ń lagídí pé Sodiq ló lọ́mọ, kì í ṣe Sodiq ló lọ́mọ. Gbogbo bẹ̀rẹ̀ kò sẹ́ni tí ọmọ. Aago 12 báyìí kò ní wọlé. Níjọ́ tí wọ́n wà bímọ kò sọ́jọ́. Gbélé lọ sílé kejì.
Jọlá ti sinẹ́ ẹ̀bẹ̀ yẹn ò yé mi. Ṣé Ibrahim ló gba placenta?
Sodiq ló gba placenta, Ibrahim ló lọ́mọ Ìbàdàn.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ lẹni tó gba placenta, ọ̀tọ̀ lẹni tó ṣèkó mọ́.
Ọ̀tọ̀ lẹni tó ṣèkó mọ ọmọ, ọ̀tọ̀ lẹni tó lọ́mọ. Gbogbo bẹ̀rẹ̀ ló mọ̀, gbogbo rẹ̀.
For ọmọ Ìbàdàn o.
Gbogbo bẹ̀rẹ̀, gbogbo bẹ̀rẹ̀ ló mọ̀.
Justice for àwa Ìbàdàn, justice fún wa o.
Àdúgbò àwọn Fẹlá Benson ní bẹ̀rẹ̀.
Ó ní ti Rúkà ní ẹ̀ ti Sùlíà, ó ní ti Sùlíà ni.
Ẹ jẹ́ ń wá ti Sùlíà lọ, ẹ jẹ́ ń wá ti Sùlíà lọ, mò ń bọ̀.
Sùlíà ò ṣe é gbọ́n ta. Etí etí ẹ máa
Ẹ jẹ́ ń wá ti Sùlíà lọ.
Olórí ẹbí, ṣé ká wá máa lọ? Ṣé ká máa lọ? Olórí ẹbí, ṣé ká máa lọ?
Ta ló gba placenta?
Ṣé ká wá Ìbàdàn máa lọ?
Ẹ má bínú.
Ó yá, ẹ mútù, ẹ mútù, ẹ jẹ́ n bá Westo fà.
Ẹ mútù.
Ó yá, ẹ mútù.
Ó yá, Ó yá, hold on, hold on, ìwọ náà hold on.
Westo.
Ìbàdàn kọ́ fẹ́ sọ̀rọ̀ ni.
Ṣé nítorí pé mò ń dáná?
Ìbàdàn, hold on, Ìbàdàn sọ̀rọ̀, wọ́n wà lórí kọ́.
Bọ́dà Ẹ mute gbogbo wa, bọ́dà láti ẹ mute gbogbo wa, gbogbo àníkẹ́ mute.
Ó yá, everybody ẹ mute. Ó yá.
Hello, Bọ́dà Láti.
Ó yá.
Bọ́dà Láti.
Má.
Westo, mo máa kọ̀ ẹ́. Abẹ́òkúta mo bímọ mẹ́fà fún. Mo máa kọ̀ ẹ́ ní ọ̀sán yìí bó ṣe ń bú Ìbàdàn. Mo máa kọ̀ ẹ́,
Wọn kò búbàdàn ń ṣàlàyé ọ̀rọ̀ ni.
Mo máa kọ̀ ẹ́, mo máa kọ̀ wọn lọ sí Ìbàdàn.
Ó kẹ́rù pé ó ń ṣàlàyé ọ̀rọ̀ ni.
Mo máa kọ̀ ẹ́, Westo. Òun fi wá rẹ́rìn ní Westo, mo máa kọ̀ ẹ́.
Bọ́dà láti Ẹ mute gbogbo wa, kò sẹ́nibọ̀dì tó máa sọ̀rọ̀ nù wa mọ́.
No, ẹ má bínú, ó ń ṣàlàyé ọ̀rọ̀ ni, ó dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ ni.
Gbogbo wa ṣó eléyìí Ah, anybody ò sọ kankan mọ́ lẹ́nìí, bọ́dà, ẹ jẹ́ kí gbogbo wa mute. A ti sọ nǹkan tá a fẹ́ sọ.
Justice fún àwa Ìbàdàn, justice fún àwọn ọmọ Ìbàdàn, olórí ẹbí.
Ó yá, kó tó rè wá Sùlíà, já gbọ́ Sùlíà, mo ti mí sí Sùlíà.
Ọ̀rọ̀ láti íńtánẹ́ẹ̀tì mi ti tán, dátà mi ti tán, dátà mi ti tán.
Yín máa tán lágbára Ọlọ́run, dátà yín máa tán, ibi tá ẹ ti ra dátà wọn ò ní sí ṣọ́ọ̀bù.
Pè wọlé, Ìbàdàn ti pè wọlé, ẹ ní sùúrù.
Ẹ wo.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò rojọ́ jù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi já Westo bọ́lẹ̀. Ó ti tó, enough is enough.
Ah.
Ẹ já Westo bọ́lẹ̀, enough is enough. Wọ́n ti drag wa tó. Ìyá Ìbàdàn.
Straight over to you, ó yá. Ẹ
Mo dá yín lò, mo dá yín lò. Abẹ́ẹ̀ni tó ń ṣe fún mi ràn yín ni, ẹ̀rí tó ń ṣe fún mi ni.
Gbogbo wa ni o, ẹ mute gbogbo wa.
Ìyá Ìbàdàn wà lórí Google náà. Gbogbo ẹ wà lórí Google.
Justice for ẹ̀yin Ìbàdàn.
Ó pọ̀ jù, kí ló dé?
Ẹ má bínú.
Ẹ bá Oríyọmí ṣe ṣóò ni, ṣé jọ máa wà ní stúdíò ni? Mo lẹ ti gbé ògbélé jáde.
Ó follow story yẹn ni.
Lórí ìjókòó yín bẹ̀ yẹn.
Ó follow story yẹn ni, ó follow ẹ̀ ni látọ̀dọ̀ Oríyọmí.
Story wo?
Ẹ mọ̀ pé gbogbo antecedent ẹ̀yìn Ìbàdàn, gbogbo antecedent ẹ̀yìn Ìbàdàn wà lọ́dọ̀ Oríyọmí. I cash fún ẹ̀, ó kún báyìí, I cash fún Oríyọmí.
Bọ́dá láti ẹ máa àǹtí.
Àǹtí mi ní, àǹtí mi máa ń sọ, èmi eré lèmi máa ń pè pé àǹtí mi máa ń pè ní àǹtí mi ní nìbàdàn, òbò jẹ́ nǹkan kan, òbò nìbàdàn. Eré lèmi rò pé àǹtí mi máa ń ṣe. Wọ́n ní òbò tó dà ẹ̀, àǹtí mi máa ń pòwe kan, ó máa gbọ́ ẹ̀, òbò tó dáa jù ìdí màálù ló wà, ìdí màálù ló wà. Ipe láti títí àwọn ò ní tìjú, àwọn ò ní tìjú, wọ́n náà àwọn ò ní tìjú ń bàdàn pé bàdàn ò ní tìjú.
Ìyẹn nídìílé tiwọn ni, ìdílé tàǹtí yín ni.
Àkọlù ẹ̀yin Ìbàdàn fẹ́ pè mí pa ni, kí ló dé? Kí ló dé?
JK, ẹ ti ní kọ́ play ẹ̀.
Kí ló dé?
Ẹ bá wa béèrè lọ́wọ́ Westo, ṣé kò ṣe pé ọmọ Ìbàdàn ti break heart ẹ̀?
JK.
Ẹ Westo, kí ni Ìbàdàn ṣe fún ẹ?
Ọmọ tí ń bá ẹ wí o.
Ṣé kò ṣe pé kò sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ní níwájú gbogbo wa? Ó dàbí pé Ìbàdàn ti break heart ẹ.
Because ó mìn Ìbàdàn tó dẹ̀ dúró ti lọ download gbogbo fídíò yẹn dání.
I know, right? Ọlọ́run ṣàánú gbogbo ìlú náà ní ibi téèyàn rere, ibi téèyàn burúkú wà náà ní rere.
Àtẹ̀rẹ́ gbogbo olùkọ́ Ìbàdàn yìí tilẹ̀ ti kẹjù. Ah.
Bọ́dà láti anybody tó bá ti fẹ́ sọ̀rọ̀ nípa mi, kí everybody mute, ẹ máa mute ẹni yẹn ni, ẹ máa mute ẹni yẹn.
Westo ti wọ́n one chance o.
Westo must go.
Ó ti wà ní one chance báyìí o.
Westo must go.
Ó ti wọ́n one chance, wọ́n nìkan ló ń gbé lọ.
Bọ́dà Láti, bọ́dà Láti, bọ́dà Láti, mo ti ń bínú, màá faint o. Ó yẹ já Westo bọ̀.
Máa mi ìjábọ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ ni, má bínú.
Màá faint. Irọ́ ọ̀rọ̀ yẹn ń ta mí lára, ó ń wọ̀ mí légungun ara, ìtìjú délé yìí fa.
Má bínú. Má bínú.
Ìtìjú.
Ó dà Westo, ìwọ náà farabalẹ̀ ṣàlàyé, ìwọ náà má lohùn líle.
Ah, ah, tó tún fara bọ́dà Láti, mo ti ń dákú, heartbeat, my heart is go up.
Má lòun
Bọ́dà Láti, ẹja Westo bọ̀lẹ̀.
Heart. Ah, má bínú, heart.
Ẹja Westo bọ̀lẹ̀.
Ah, no, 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 má bínú, má ṣe yẹn, má ṣe yẹn, má tì í. Calm down, mommy, calm down, mommy, calm down, mommy, calm down. Jákàn gbọ́ Sùlíà máa tó bá gbọ́rọ̀ ẹnu Sùlíà gan, ó máa jẹ́ kó calm down.
Bọ́dà Láti
Ìyá Ìbàdàn, sorry, sorry, Westo ò tí ì dé bus stop, má bínú, kò tí ì dé bus stop.
Ẹ nífẹ̀ẹ́ mi, ẹ sì ń tán mi.
Ó sì wà nú ọkọ̀ tá a ṣe ráìdì ẹ lọ.
Wọ́n gbọ́dọ̀ play Sùlíà. Ah, Sùlíà yẹn balẹ̀ ayé jẹ́, ó túbọ̀ jẹ́.
Kò sí wàhálà. Mo mọ̀ pé kó máa tọ́nù petrol tẹ́ fi ń ṣáàjì fóònù yín lágbára Ọlọ́wọ́n sí ni múnádé tẹ́ fi ṣáàjì rẹ̀.
Tẹ́ẹ̀fì sáàjì rẹ̀ bí bó ni, tẹ́ẹ̀fì sáàjì rẹ̀ kọ́, tẹ́ẹ̀fì sáàjì rẹ̀ ni máa gbọ́ Ìbàdàn, tẹ́ẹ̀fì sáàjì rẹ̀.
That is never pa mí. Amadogo.
Solution ló ń pè bí.
Lọ́mú
Solution to high BP.
Alá ẹ̀ lè ronú lọ́dọ̀ mi, ẹ̀ lè ronú bí tẹ́ wà lórí platform wa, ìrònú òsì.
Nínú gbogbo yín, kò tí ẹ sí ohun tó wá lè support mi pé àyà Ìbàdàn ọmọ dáadáa ni o, mo nífẹ̀ẹ́ rẹ̀. Westo, má fi lé rẹ̀ mọ́ o.
No, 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 no. Àti dé Mushin olóòṣà kò bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀.
Ẹ fi Westo sílẹ̀ o, Westo kọ́ ló dáràn o, Oríyọmí ni kẹ́ lọ mú o.
Mo yẹ kọ́dúnládé, mo yẹ kọ́dúnládé bá wa ṣe fíìmù Ìbàdàn.
Oríyọmí ni kẹ́ lọ mú. Ẹ fi Westo sílẹ̀, Westo kọ́ ló dáràn.
Máa gbọ́ ẹ, ó yẹ kọ́dúnládé bá wa ṣe fíìmù Ìbàdàn.
Ẹ tún fẹ́ fi story wa ṣe ẹ tún fẹ́ fi story wa ṣe fíìmù. Kò sí wàhálà.
Ìgbà wo lè yan ní fi ṣe sítórì Ìbàdàn dùn bàjẹ́.
Bọ́dá láti ikán tún rèé, ẹgbọ́n tán tún wí ń bìbà.
Westo must go. Westo kó dá báyìí o, àwọn ọmọ Ìbàdàn pọ̀ ń bí o, kó dá o.
Westo, Westo, à ń gbé ẹ lọ́wọ́.
Westo, à ń gbádùn ẹ.
À ń gbé ẹ lọ́wọ́ ń bò ká.
Ẹ máa gbọ́.
Àbá àlàyé 0000. Pé kò sí sample kan nínú gbogbo sample ara rẹ̀ tó bá tọmọ mu.
Àfa àlàyé 000.
Westo.
Kò sí sáàpù kan tó bá tọmọ mu.
Westo, Tàǹtí Kẹ́hìndé ló lọ wú jáde yìí, tàǹtí Kẹ́hìndé ló ń wò yìí, tàǹtí Kẹ́hìndé ló lọ.
Westo, ìyá Ìbàdàn ò lè forgive rẹ láyéláyé. Ó fẹ́ ní ìyá Ìbàdàn ọ̀tá báyìí.
Àfa àlàyé result sọ pé 0 0
Ó yá, come again, come again, come again, come again.
Ẹ jẹ́ tún play, ẹ jẹ́ ká gbọ́.
0 0
Bẹ́ẹ̀ kọ́, mò ń bọ̀, ẹ jẹ́ rewind ẹ̀ sí. Ẹ jẹ́ fi sí. Mò ń bọ̀.
0 Result sọ wípé
Mò ń bọ̀, mò ń bọ̀.
Àáfàá Láìdé, 0000. Kò sí Sample kan nínú gbogbo sample ara rẹ̀ tó bá tọ́ mọ́.
Zero mẹ́rin. Wàláì. Pause, oya, pause, pause.
Ó ní àáfàá Láìdé kọ́ ló ní ọmọ.
Pause.
Westo, àǹtí Kẹ́hìndé ló lọ gbé wá, àǹtí Kẹ́hìndé lélẹ̀.
Ẹ ó dán ọ̀nà ẹjọ́ owó àbíyẹ àti kọ́ńdé kọ́là ń sọ ànídìí ẹ sórí àwọn ọkùnrin míì ṣe máa ní àtàtàkì nínú ọ̀dọ̀ Oríyọmí jọ kan.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tí àǹtí sọ ẹ̀ kí ló kọ àǹtí Tóyìn ló wọ̀sì jù. Tàǹtí Tóyìn ó lò sí làǹtí Tóyìn Ìbàdàn. Àǹtí Tóyìn ẹ̀, àǹtí Tóyìn, ṣé ẹ̀yin ọmọ tàǹtí Tóyìn? Ṣé wọ́n mọ tàǹtí Tóyìn?
Ìyá mi Zainab, ẹja máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi, ẹja máa lọ.
Ọlọ́mọ mẹ́rin àbí ẹ̀?
Èmi torí heartbeat mi kàn ń lo òkè ni.
Ẹja máa lọ, ìyá mi, ìyá mi, ẹja máa lọ.
Ambulance wá fẹ́ gbé mi báyìí ni. Ambulance fẹ́ wá gbé mi, BP mi ti high, kí ló dé?
Ọmọ mẹ́fà, bàbá mẹ́fà ní tàǹtí Tóyìn. Ọmọ mẹ́fà.
Ah, oh my fucking dirty grace.
bàbá mẹ́fà.
Oh my fucking dirty grace lele.
Olórí ẹbí àdẹ̀wà lẹ́gbẹ̀ẹ́ yìí, olórí ẹbí báyìí náà.
Ambulance, ambulance.
Ẹ jẹ́ kí n console ìyá Ìbàdàn.
Ẹja change topic, ẹja change topic.
Ẹ jẹ́ n console ìyá Ìbàdàn. Àwọn Ìlọrin wọ́n sì ṣọ̀gá àwọn Ìbàdàn, so kí ìyá Ìbàdàn ní sùúrù. Ó dàbọ̀, ó dàbọ̀.
No.
Kò sí wàhálà.
Wọ́n tẹ̀ tí àwọn Ìlọrin ti lọ, wọ́n ti lọ gbé gidi náà. Wọ́n ní tó bá bí Oríyọmí dáa, nǹkan tó ń bá Bàdàn dánwò yẹ kó máa bọ̀ ńlọrin.
Kò sí wàhálà.
Wọ́n lórí Yọmí ò gbọ́dọ̀ wá Bàdàn.
Ṣebẹ́ ti da ẹ ti ẹ ti ẹ ti jẹ́jú mi nínú ayé, ẹ ti fi ṣe pepper soup, ẹ wá digest rẹ̀ wá ní ó ti tó.
Wọ́n ní kò gbọ́dọ̀. Bàbá Mohbad ní wọ́n jojú ìmọ̀lẹ̀ nínú ayé, wọ́n tún fẹ́ jòkú ẹ̀ o.
Ṣé kò tiẹ̀ wá sọ́mọ Ìbàdàn lórí platform bọ̀dá Láti ni? Ṣé kò sọ́mọ Ìbàdàn hàn yín ni?
Ààrẹ́yàn gbèjà wa, ààrẹ́yàn gbèjà wa, ìyá mi, ààrẹ́yàn gbèjà wa, ìyá mi.
Àwọn ọmọ Ìbàdàn warriors.
Wọ́n wà wọn lẹ́nu ọ̀rọ̀ ni.
Àwọn ọmọ Ìbàdàn warriors táì sọmọ àlè tá a lè fọwọ́ sí júwèé lé bàbá wa.
Tí ò ṣàna tí ọlá Àbàdàn wá bí.
Receipt wà nílẹ̀ ni.
À ń fún Westo ṣe ń di ẹ̀mí.
Nǹkan tí receipt bá wà kò ṣe debunk, receipt nìyí náà. Ìyá Ìbàdàn, má bínú.
Mọ̀mí láì tán ẹ̀ sì nífẹ̀ẹ́ mi.
Má bínú, ìyá Ìbàdàn, má bínú, má bínú.
Ìbàdàn lọ bó Oríyọmí jà, Oríyọmí ló ń tu yín síta, Oríyọmí ni.
Ẹ̀yin náà tún wá lè ṣáìdì mi, ẹ̀yin lọ borí yọmí.
Ọmọ wọ̀ náà ló ń yọ ọ lọ, kì í ṣe ará Èkó kọ́ ló ń di ló ń
Ọlọ́run mú yẹn ẹ̀ tún mọ̀wé pa sọ́tán, ẹ̀ mọ̀wé pa. Wọ́n fẹ́ yán ọmọ sàn ní kókópó ní kópónpó báyìí ẹ̀ wọ́n yán ọmọ wọ̀.
Something like that, something like that.
Something like that sí kí ni.
Oríyọmí ni, Oríyọmí ló ń tu yín
Ọ̀tán àwọn ará tún kọ yín lówe. Kò sí wàhálà sẹ́yìn. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ń gbóyún ọmọ bàbá sọ̀rọ̀ ni ó disgrace family member yín. Torí ẹ̀ dé ní ìsìn yìí, ẹ̀ wo bẹ́ẹ̀ ṣe ń disgrace mi. Ẹ mọ̀ sórí burúkú káàkiri, ẹ mọ̀ sòsì káàkiri, ẹ̀yin náà lórógbó Lẹ́kí.
Westo Plate Sodiq ló lọmọ, Ibrahim kọ́ ló lọmọ.
Wọ́n tún play rẹ̀ mọ́ mi ẹ tó àkódà ẹ jọ West, ẹ mọ́ play nǹkan kan mọ́. I love you. Ẹ ó ti ẹ já fi mọ́ bá náà, ẹ dákun, ẹjọ́ nítorí Ọlọ́run.
Bóyá ajá change topic, bóyá ajá change topic.
Ẹ jọ̀ọ́.
Níbo ni nọ́ọ̀sì wà?
Ó ti dóko lọ.
Mi ṣe ń rẹ́rìn ní comment section ni Wùmí ń rẹ́rìn kékékékéké.
Ewo tún ní mami láìtọ̀ tún sọ.
Pẹ̀lẹ́, má bínú.
Olórí ẹbí.
Olórí burúkú Wùmí, ṣebí wọn náà ló dá gbogbo rádaràda ilẹ̀ bọ́ọ̀ bá pa Mohbad, ṣé wọ́n gbé sórí ọmọ Ìbàdàn wá?
Depression sí bí BP ò sí bí.
Olórí ibú ọmọ àsórí ìwọ wọn ní fìkanra mú.
Kí ni ìyá bàrí yọ ọ̀rọ̀ bọ̀? Kí lẹ́yìn sọ?
Mo ní solution ló ń pè bí.
Wá onílé ìgbà yìí láàárọ̀ ẹ̀ wọ́ létí dé.
Ẹni tó bá ronú ò gbọ́dọ̀ dúró ń bí.
Oya, stood down there.
Bọ̀dá láti mi kúkú late dé o. Ẹ wá rí i pé mo ti kọ́kọ́ dé tẹ́lẹ̀, ẹ ká san gbogbo lé. Mo ti kọ́kọ́ dé tẹ́lẹ̀ tí mo ti share program. Bí mo ṣe receive call nìyẹn, mo lose ọ̀rẹ́ mi.
Wo, mo fẹ́ fẹjọ́ àwọn followers, mo fẹ́ fẹjọ́ àwọn fans wa sùn ẹ̀.
Mo lose ọ̀rẹ́ mi kan lénìí, ẹ fa àwọn fans sílẹ̀, ẹ jẹ́ kán máa gbádùn lénìí.
Sorry, sorry about the loss.
Olórí ẹbí, mo fẹ́ kẹ́ wo profile kan bí ní under comment section.
Wàláì, so ibẹ̀ ni mo wà bó ṣe wọlẹ̀ tán sìnsìn, bó ṣe wọlẹ̀ tán sìnsìn ni mo tún kọ́ ọmọbìnrin yẹn padà.
Ẹ wo Ẹ wo profile name kan
Kí ló wọlẹ̀?
Kí lẹ wí?
Kí ló wọlẹ̀?
lọ́ndà comment section.
Àní mo lose ọ̀rẹ́ mi kan.
Ẹ káàárọ̀ o.
O lose ọ̀rẹ́.
Mo lose ọ̀rẹ́ mi kan honestly la bí mo ṣe kọ́kọ́ join program tí mo fi ń share ni mo receive call yẹn. So mo ń láti kúrò online, mo ń láti lọ síbẹ̀ ní Ọbásanjọ́ ní Ọ̀tà sá.
Ta ló pa?
Ẹ pẹ̀lẹ́ sà.
Ó sick ni, ó ní stroke.
Ah! Bisikíìtì bìtì ìlèlè.
Honestly, obìnrin náà ni, obìnrin ló ìyàwó ẹ̀ tí ó lose iṣẹ́, obìnrin jálẹ̀, so ìrònú ó result sí stroke mọ́ gbogbo ẹ̀.
Ó
Ọlọ́run á foríjì wọn.
Àwọn obìnrin pa àwọn obìnrin tó àwọn tí wọ́n sì ń sùúrù lérè yẹn ni tó jọ́ lọ́n ṣògo náà ta sí.
Wàláì, ó wá wálé ni ó wá ń sunkún.
Ẹ lè gbé gbàjú olóyìí fún.
Mi kì í Mo sọ pé mi kì í ṣe family member.
Àwọn lẹ́kọ̀ọ́ pa ni.
Ká ní family member ni mí, àwọn ọmọ yẹn nìkan ló máa wọlé náà máa dúró ń bẹ̀, òun ò ní dúró ń bẹ̀ rárá. But mi kì í ṣe family member.
Ṣé wọn kò bá ti wà sónílé ò lè pàṣẹ bẹ́ẹ̀ ni pé kọ́ má jọ níbi òkú wo ẹ̀wọ̀n tó. Are you imagine?
Ọ̀rẹ́ ni mo jẹ́ ń bẹ̀, ẹbí méjèèjì wà ń bẹ̀, so àwọn ló ní final say.
Pẹ̀lẹ́ o.
Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú program. Ah, thank you o gifter, ẹ ṣé gan, thank you so much.
Sorry onílé, sorry for the lost.
Onílé, sorry o.
Pẹ̀lẹ́.
Ọlọ́run á foríjì
Pẹ̀lẹ́.
Yes ma, ẹ ṣé ma.
wọn.
Àmì Ọlọ́run, ẹ ṣé ma.
Ọdún á jìnnà síra wọn ànífọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Lọ síra wọn o.
Àmì Ọlọ́run.
Onílé.
Àmì. Àmì.
Sorry for the loss.
Yes ma, mọ́mí Láìtàn, thank you so much ma.
Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí o.
Ẹ ṣé ma.
Ọlọ́run á tẹ̀sáfẹ́fẹ́ lórí, Ọlọ́run á pàṣìṣe rẹ̀.
Àmì Ọlọ́run.
Níta sọ alo 1 hour, alo 2 hours ní
Thank you, commenters. Thank you. Honestly, mo ti kọ́kọ́ join tẹ́lẹ̀ tí mò ń share, tẹ́ bá notice ẹ rí mi láàárọ̀ yẹn tí mò ń share. But mo ye receive news yẹn ni mi fi lè join mọ́. Ẹ má bínú, ẹ kúṣẹ́, ẹ kú àtàárọ̀. Ta ló ń dọba láàmú?
Ọba o.
Ẹ̀yin ni, ta ló ń dà yín láàmú nulẹ̀ látàárọ̀ kí n bá yín wọn fà?
Wọn ò fún wọn power tap ni.
Thank you, commenters. Thank you so much. Ọmọ tí, thank you everybody. Ẹ gbọ́, ẹ power tap.
Àwọn some of our fans, they refuse to give. Wọn ò fún wa gift. Àwọn fans wo ò fún wa pé wọn ò fi ti Késárì fún Késárì.
Westo ló fà á. Àwọn ọmọ Ìbàdàn ló pọ̀ jù náà àwọn gifters wa.
Olórí ẹbí.
Westo ó dẹ̀ wà fún gbogbo wọn.
Olórí ẹbí, mo ní èèyàn kan wà níbí, wọ́n ń pè ní orí profile name.
Abájọ.
Onílé.
Ó ní òun ó ní ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, ẹ̀yin ènìyàn, ẹ̀yin ẹranko.
Onílé lẹ́nu àwọn Ìbàdàn ló pọ̀ jù náà gifters yín onílé. Ah, má wà bias now onílé.
Ìran mọ́mì kò ń ṣe bíi ti yín.
Ẹ hold on, ajá gbàdúrà Wọ́n ń ka nǹkan kan, ẹ hold on.
Mọ́mì VVIP lẹ́yìn ma.
Ẹ Profile kan wà níbí, ó ní òun, ó ní profile name ẹ, ẹ káàárọ̀ o, ẹ̀yin ṣẹranko ṣènìyàn, ṣẹranko ṣènìyàn.
Kí lẹ̀ ń kà?
Ẹ káàárọ̀ o.
Lórúkọ platform yẹn.
Òun lórúkọ profile ẹ, ẹ káàárọ̀ ẹ̀yin ṣẹranko ṣènìyàn, òun ni orúkọ profile yẹn, ó wà níbí.
Ẹ̀hẹ́n, kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ṣé ó yà mí lẹ́nu ni, ẹ káàárọ̀ ẹ̀yin ṣẹranko ṣènìyàn.
Ṣe orúkọ péèjì ẹ̀ ni?
Orúkọ profile ẹ ó strange sí mi ni pé ṣé èèyàn kan tún lè wà tó máa kó máa jẹ́ ẹ káàárọ̀ ẹ̀yin ṣẹranko ṣènìyàn.
Ara ẹ̀ náà ló ń bá wì, ara tiẹ̀ ló ń bá wì.
Ẹ tí gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ lórí ẹbí.
Kì í ṣe ẹ̀yẹ ẹni yẹn gán rẹ́rìn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ṣe lọ́ ń rẹ́rìn.
Ó yà mí lẹ́nu ni o, ó fọ́ ni.
Mo fẹ́ wò. Ẹ káàárọ̀ ẹ̀yin ṣẹranko ṣe ni. Ó ní wetin I do.
Orúkọ yẹn fọ́ ni ni.
Àwọn èèyàn olórí ẹbí ni o, wọ́n lọ change orúkọ ni.
Ọ̀nà change orúkọ. Orúkọ yẹn fọ́ ní sí mi nígbà tí mo rí ni o. Tó bá ti jẹ́ pé èèyàn wa ni, kò sí wàhálà o.
Now ẹ jẹ́ ká máa parí.
Oh, okay. Ó ní I use the name because of them team Wunmi. Okay, wa ti gbọ́.
Ó tèmi náà fẹ́ sọ nìyẹn, bóyá orúkọ yẹn ló fi ń gbé wọlé lọ́dọ̀ wọn náà.
Ọdẹ ní Papariano náà wà ń bí. Ọdẹ ní Papariano, oríṣiríṣi orúkọ ló wà ń bí ọ.
Ọ̀dẹ̀ ní Papariano.
Mọ́mí Kọfí ní àwọn Aries ló ń bá wí.
Okay.
So now, aboy, ẹ jẹ́ fún round speech ká máa lọ, ẹ fún round speech round. Aboy.
Ẹ kí àbọ̀ tó sọ̀rọ̀, ìyá Ìbàdàn, ẹ má bínú o, àbúrò yín tẹ fẹ́ fún mi pé kí n fẹ́ kẹ má lọ ní ẹ̀ fún mi mọ́ o, màá tọ́jú ẹ o.
Yóò tiẹ̀ ní bẹ́ẹ̀ lè bá àbúrò tèmi mọ́ kí wọ́n máa fi sẹ́lẹ̀yà kẹ́ máa fi sẹ̀sìn.
Lè fẹ́ wá o, ẹ lè fẹ́ wa rárá.
Tó bí ẹnu ni ọ̀rọ̀ takọ̀rọ̀ tó wá bí ẹnu ni ṣùgbọ́n ó ṣàlàyé ọ̀rọ̀ ni.
Wọn lè fẹ́ wa, á fún wọn lábúrò, á fún wọn lábúrò.
Comedy ló yẹ kó lọ máa ṣe Westo comedy.
Westo, mo yẹ ṣe mọ̀ pé kà ni ẹ, ìkà gidi ni ẹ. Lẹ́yìn ìgbà tó ti mú ìyá Àbàdàn tó ti jù sábẹ́ tírélà, tó ti jù sábẹ́ kínní. Ẹ ìkà ni ẹ o Westo, ọmọ wo ló fẹ́ fẹ́? Yọ torí Ọlọ́run, dey your day, dey your day.
Ṣẹ́rí Westo yìí, ó dáa kó máa wá, ó dáa kó máa wá, kó máa káàkiri platform káàkiri o.
And Zainab, ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn dẹ̀ ọdẹ dá láti fẹ́ yàwó.
Ah, alálùbáríkà tí ẹ bá ṣe àgbákò alálùbáríkà ọmọbìnrin Ìbàdàn, ọmọ fọmọ Ìbàdàn tọrọ ni.
Wàláì.
Yàsín.
Àwọn èèpin ọkùnrin lẹ́mìí, Ọlọ́run ọba ń gbọ́.
Àwọn èèyàn ń gbàgbọ́ pé Ìbàdàn ni mí. Tí bá ń sọ pé Ìbàdàn ni mí, wọ́n máa ń ní irọ́, mi ń ṣe Ìbàdàn.
Ẹ yóò ṣe Ìbàdàn, níbo lẹ ti family mọ̀ Ìbàdàn?
Ìbàdàn ni mí nà, ṣe mo fẹ́ Ẹdó ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn ará Ìbàdàn náà, àwọn obìnrin Ìbàdàn náà kí wọ́n kóra wọn jọ,
Ọmọ Ìbàdàn ni mí. Mi ìfọwọ́sí júwe lé bàbá mi o, ọmọ Ìbàdàn ni mí o.
Ìyá ọ̀rọ̀bọ̀, ìyá ọ̀rọ̀bọ̀, nílùú tí mo ti wá, tá a bá fẹ́ yín, ọmọ yẹn tá a
àwọn obìnrin Ìbàdàn kí wọ́n lọ sọ́dọ̀ Hamzat.
Bẹ́ẹ̀ ni mà.
máa ń gbé wa máa ń fẹ́ yín tán pátápátá ni, kódà tún máa ń fún yín ní súná. Kí lorúkọ bí ní?
Ẹ ti fẹ́ mi.
Orúkọ bí ní wo ló ń fún yín? Ọmọlúà àbí kí lorúkọ ẹ̀?
Èmi ti gbàgbọ́ orúkọ. Wọ́n fún mi lórúkọ bọ̀ mi mọ̀ pé mi mọ̀ pé fún mi lórúkọ.
Ẹ̀hẹ́n, torí a máa ń sọ wọ́n lórúkọ. A máa ń sọ wọ́n lórúkọ. Ìyá ọ̀rọ̀bọ̀ lórúkọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́, ará Ìbàdàn náà ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi, wọ́n fún mi.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Ìbàdàn kan náà ni. Ẹ máa gbọ́.
Bọ́dà láti kò dá báyìí, ẹ̀ sì dákun sódìgbà ń bá dákun ni.
Nígbà mo dójú tẹ bí, mo dójú tẹ bí, mo dójú tẹ
Àǹtí yín ló kàn.
Lẹ́yìn rẹ̀ sọ fún mi pé mo dójú tẹ àwọn family. Àní mo dójú tẹ bí ẹbí gan, wọn ò jábọ́dẹ nì mọ́. Ìbí ti sọ tẹ ẹbí ìtúnjí abọ́dẹ, Túnjí Abọ́dúndé, wọ́n ti ju orúkọ ni. Ebi ò báyàn tán, wàláì mọ́gàjà abọ́dẹ nìkan mo blọ́ọ̀gì ẹ̀. Ebi ò mọ̀ báyàn tán.
Ògo Ìbàdàn.
Mo sọ pọ́kùnrin mo fẹ́ ṣe wá ní kò yẹ kí n wá lóbìnrin ní ò báyàn tán.
Ògo àfi ògo kógo tọrọ.
Tápá ń dùn. Láyọ̀ àárí tápá ń dùn.
Bọ́dà láti, bọ́dà láti, ń tẹ̀ ń ṣe fún mi yóò dáa.
Láti sẹ́jọ́ mi ò gbọ́ kí ní tó sọ ń bẹ̀. Ṣó ní Túndé Amọ̀dẹ àbí kí ló pe rẹ̀?
Láyọ̀ àárí ní tápá ń dùn lórúkọ àǹtí yín báyìí.
Túndé Amọ̀ ó ní wọ́n Ó ní àwọn family òun gan, wọ́n change orúkọ family name, àmọ́ wọn ò jẹ́ Túndé Abọ́dẹrìn mọ́, wọ́n jẹ́ Túndé
Amọ̀dẹ ló pe ní.
Túndé Abọ́dẹ.
Abọ́dúndé.
Oh, ok, Abọ́dẹ kì í ṣe Amọ̀dẹ, ok.
Ẹ bọ́dà láti, ẹ ní sùúrù, ẹ jẹ́ n sáré sọ nǹkan kan.
Abọ́dẹ.
Ṣé bí bọ́dà láti ṣe ní fíù tó ní àyìn, kò sí ọmọ Ìbàdàn bíi 20 àyìn kẹ́ ẹ ti ẹ̀ gun òkè. Kò sí ọmọ Ìbàdàn kankan bí.
Ìyá Ìbàdàn kò ṣe pé wọn ò fẹ́ gúnke. Ìyá Ìbàdàn, ó yẹ kẹ́yìn náà dákẹ́ ní pọ́ìntì yìí ni. Ojú ń tì wọ́n ni. Ẹ gbọ́ nǹkan tá à ń tiyín náà sọ, ó náà ti dójú ti gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn.
Onílé, onílé, ṣé ẹ̀yin náà tún lè ṣáìdì mi kẹ́ ẹ back mi up? Ṣé ẹ lè back mi up ni?
Ìyá Ìbàdàn,
Onílé.
Ìyá Ìbàdàn, yìí mo wà.
ṣé Ṣé ìsọwọ́ kan fún ẹ báyìí? Tó bá jẹ́ mi ní Western batch bẹ́ẹ̀ yẹn, kó wá rí àwọn ọmọ Edo tán bá ṣe yapa sí bíbá yìí tí wọn ò sí lórí platform mi gan, máa pera wọn ni wọ́n máa yapa síbí power of
Ẹ̀yin yín mo wà, ìyá ọ̀rọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Edo yẹn. Yorùbá Yorùbá tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Àwọn tó ń jẹ́ abọ́dẹ rìn lórí social media, wọ́n pààrọ̀ orúkọ wọn ni.
Olórí ẹbí jẹ́ mọ̀ páǹtí yín ti di tápá ń dùn.
Nígbà mo dójú tẹ bí, mo dójú tẹ bí, mo dójú tara, mo tún dójú tọmọ. Lẹ́yìn rẹ̀ sọ fún mi pé mo dójú tàwọn family. Àní mo dójú tẹ bí ẹbí gan, wọn ò jábọ́dẹ nì mọ́. Ìbí ti sọ tẹ ẹbí ìtúnjí abọ́dẹ, Túnjí Abọ́dúndé, wọ́n change orúkọ ni.
Kí mo wá ṣe ń bíbá yìí náà lọ.
Èmi ò báyọ̀ Wàláì mọ́gàjà abọ́dẹ nìkan mo blọ́ọ̀gì ẹ̀. Èmi ò mọ̀ báyọ̀ tán.
Ó dẹ̀ pẹ́ kí n tó délé ni mi bá ti rọra dúró sísàlẹ̀, olórí ẹbí, mo pẹ́ kí n tó wọlé lé ni.
Mo sọ pọ́kùnrin mo fẹ́ ṣe wá
What kind of a disgrace?
Ìyá Ìbàdàn, ṣé ń bẹ́ẹ̀ pa àwọn ọmọ Ẹdó kan máa bọ̀ kán wá gbèjà?
Àwọn ọmọ Ìbàdàn yóò mọ Ìbàdàn mọ̀ bọ́, ẹ ṣàánú mi.
Mo pẹ́ kí n tó wọlé lé ní Ọlọ́run.
Mo ti fẹ́ gbẹ̀mí mi ràn yín, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Ìbàdàn.
Ìyá Ìbàdàn kò sí Ìbàdàn ní gòkè wà. Ìyá Ìbàdàn.
Ah, Àǹtí Débí, ẹ ṣé.
Ìbàdàn ní gòkè. Ìyá Ìbàdàn, Ìbàdàn ní gòkè wá. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí Ìbàdàn ní pé kó máa kí kóbìnrin Ìbàdàn kó sọ pé òun lọ bì kan, kó dẹ̀ dá ọ̀kadà dúró, kó ọ̀kadà dẹ̀ sọ pé, kọ́lọ́kadà dẹ̀ sọ fún lórí ọ̀kadà yìí pé òun gbé lọlé, kó dẹ̀ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti bímọ mẹ́ta.
Àǹtí Débì, ó yẹ ó dà pé ibi tí ẹ bá dé, Àǹtí Débì yìí sí kámẹ́rà, ó dà pé tẹ bá rójú mi, bóyá tẹ bá rójú mi, ẹ jàwọ́, ẹ jàwọ́ lọ́rọ̀.
Àǹtí Débì.
Ọmọ tó fúnra wọn lóyún lórí ọ̀kadà kan tó délé.
I'm telling you, wàhálà Ìbàdàn yìí náà ni ibi tó ń lọ ọ̀tọ̀.
Àǹtí Débì tí mo rò bẹ́yìn náà ṣe Àǹtí Débì tí mo rò pé bẹ́ẹ̀ ṣe gòkè fẹ́ wá gbìjà ni.
Àǹtí Débì. Kò dá báyìí, àǹtí Débì.
Tó o ti gbà kéèsì ti ọmọ tó lóyún lórí ọ̀kadà, tó lóyún lórí ọ̀kadà kan tó délé, o ò tí ì rí tọmọ ẹ̀.
Àǹtí Débì, kò dá báyìí o.
Bẹ́ẹ̀ni, ó ti bímọ mẹ́ta.
Ẹ jọ, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ wá sókè, ẹ wá gbẹnu sí máìkì.
Ẹ̀rẹ̀ fáwọn Ìbàdàn wálẹ̀, kí ló fa gbogbo eléyìí náà?
Kò dá báyìí, kò dá báyìí o, kò dá báyìí, olórí ẹbí.
Ìbàdàn Ìbàdàn, ṣé Ìbàdàn wá kéré ni? Ṣé Ìbàdàn wá kéré ni? Ẹ̀yin náà ṣe gbé bẹ̀ wọ́n.
Ọlọ́run
Ẹ ṣe gbé bẹ̀ wọ́n.
Irú wọn fi lè yí o.
Eléyìí tí Debbie tún gbé wọlé ìtúlẹ̀ o.
Ọmọ Ìbàdàn ti dójú ti lé. Ẹ má fọmọ bàbá súnmọ́.
Eléyìí tó gbé wọlé ilé.
Ẹ̀sìn burúkú lè yí o.
Ọkọ̀ sì ló bí Wùmí sí ni.
Ẹnu mi gan kò tọrọ.
Ìbàdàn ni Wùmí sì ti Ìbàdàn.
Orí ọ̀kadà ló ti bímọ mẹ́ta o.
Torí gbogbo ń tá ń sọ náà ń pilẹ̀ o. Olúwa jà fún ọmọ Ìbàdàn yé. Ọlọ́run jà fún ọmọ Ìbàdàn yé. Irú ẹ̀sìn wo lèyí o? Alágbára wa tẹ́ kó fà o. Gbogbo àwọn tó ń bú Ìbàdàn kí nẹ́tíwọ̀kì wọn kó fẹ́ẹ̀lì. Gbogbo àwọn tó ń bú Ìbàdàn.
Àmín.
Aláìní ti ju èèyàn yẹpẹrẹ. Aláìní ti ju èèyàn yẹpẹrẹ. Tó ṣẹbi abọ́dẹ̀rìn jẹ́ bí yẹpẹrẹ. Ẹ̀sùn ẹ̀ lóde tó fi èèyàn yẹpẹrẹ. Aláìní ti ju èèyàn yẹpẹrẹ. Tó ṣẹbi abọ́dẹ̀rìn jẹ́ bí yẹpẹrẹ.
Ìbàdàn náà ni o.
Ẹ̀sùn ẹ̀ lóde tó fi èèyàn yẹpẹrẹ.
Ìbàdàn náà ni o. Ìbàdàn náà ni o.
Dára sí gíláàsì ojú yín yẹn máa sọnù ẹ̀ ní rí i mọ́.
Tó ṣẹbi abọ́dẹ̀rìn jẹ́ bí yẹpẹrẹ. Ẹ̀sùn ẹ̀ lóde tó fi èèyàn
Ìbàdàn náà ni o. Ìbàdàn náà là ń kọrin kì í o.
yẹpẹrẹ. Tó ṣẹbi abọ́dẹ̀rìn jẹ́ bí yẹpẹrẹ. Ẹ̀sùn ẹ̀ lóde tó fi èèyàn yẹpẹrẹ. Àbí òpa bẹ́ẹ̀ ni èèyàn rere kọ́ o. Àbí òpa bẹ́ẹ̀ ni èèyàn rere kọ́ o. Ọmọlá tó kú bọ́ oníwà mímọ́ kọ́. Ìdọ̀tí inú ẹbí ni kì í ṣe ọmọ ọkọ. Aláìní tíjú ni kọ́kọ́kọ́kọ́. Ìwọ ló bó ṣòro béèrè ní àkọ́. Ìwọ ló bó ṣòro béèrè ní àkọ́ o. Bóyá
Ẹ bá wa play gbé kámẹ́rà o.
Kọ̀ọ̀kan o. Ẹbí ṣìṣe bẹ́ẹ̀ lẹ tún fẹnu kọ́. Ó yẹ kẹ́ gbà wọ́ọ̀dù nínú afẹnukọ. Ìyàwó lé alágbèrè dọ́kọ̀dọ́kọ̀. Ẹ̀yin kan náà ìtú ni gbọkọgbọkọ. Akọni olórin fọba káforin kọ́ o. Aláìní ti èèyàn yẹpẹrẹ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Olórí ẹbí, tẹ́ bá rí bí mo ṣe ń sáré bọ̀ pé à mi wá sókè látàárọ̀.
Ẹni sùúrù bí tá a bá dé yìí ìní dúró, ẹni sùúrù.
Àṣé wà ẹ fẹ́ wá bú wa lẹ́yìn.
Lóko yẹn gbé kámẹ́rà
Èmi ò fọmọ Ìbàdàn ṣeré o.
Ẹ bá wa play yẹn náà.
Èmi ò fọmọ Ìbàdàn ṣeré sẹ́.
Ẹ ṣé olórí ẹbí, onílé, ẹ ṣé gan,
Èmi ò fọmọ Ìbàdàn ṣeré o.
Àní kẹ́ bá wa gbé
ẹ ṣé.
Ibi ó lè gbé ń jà lójú olóhùn.
kámẹ́rà já dóra wa.
Ẹja ṣàmì.
Èmi ò fọmọ Ìbàdàn ṣeré o.
Play ẹ o. Olórí ẹbí, tẹ́ bá gbé kámẹ́rà, ẹjẹ́ á máa lọlé.
Dóra wa. Ẹ bá wa
Àǹtí mi, ẹjẹ́ á máa lọlé sẹ̀.
Ó yá, ẹja bọ́lẹ̀.
Àǹtí mi, ẹjẹ́ á máa lọlé.
Ìbàdàn ló máa bímọ
Ẹja bọ́lẹ̀.
Ẹjẹ́ á bọ́lẹ̀, ẹjẹ́ á máa lọlé.
Àfáà méjì.
Onílé ó tún bù wọn nìyẹn náà.
Ìbàdàn ló bímọ fún àfáà méjì. Ìbàdàn náà ni àfáà méjì.
Sóyè náà sọ bẹ́ẹ̀.
Ṣé wá bí mi wà ní báyìí?
Ah, Deborah, báwo ló yẹ ń sọ̀rọ̀ báyìí? Ah, kò dáná
Ìbàdàn ló fi ọmọ yọkọ, Ìbàdàn ló fi ọmọ yọkọ ń darí àfáà méjì papọ̀. Ìbàdàn náà ni. Ìyá Wùmí kò ṣe mistake bí Wùmí sílùú tó bí Wùmí sí ni. Ìbàdàn ni Wùmí fìtì.
Ah, àǹtí Debbie, wàhálà o, ah, kò dáa
Ah, irọ́ o.
Ó rí pé ẹni tó wùn ya Wùn, ẹni tó wùn ya Wùnmí gan ló gbọ́mọ fún.
o. Ah.
Tó bá lọ ṣe DNA test gan, ó lè jẹ́ bàbá Wùnmí kọ́ ló bí Wùnmí.
Ó tiẹ̀ lè ṣe Ìbàdàn gángan, ó lè ṣe ẹ̀jẹ̀ Ìbàdàn gan, ó lè ṣe Ìbàdàn, ọmọ Ìbàdàn ní Wùmí.
Ó lè jẹ́ Ìbàdàn ló wà, ó lè jẹ́ Ìbàdàn ló bí Wùnmí bóyá wà yẹn. Tó bá lọ ṣe DNA, Wùnmí gan ní láti lọ ṣe DNA test ara ẹ̀ kó tó mọ ọmọ ẹni tí bàbá
Wùmí ọ̀pá sọ́nbi tó wà ní òní soríire. Á dáa fún ọ. Wọ́n lọ dá gbogbo òní soríire. Ibo ló ti bá tọmọ Ìbàdàn ká yẹ.
Ó ló dálẹ̀ o.
Yóò gbiná ni.
Olórí ẹbí ṣó ti gbàgbé ni pé Kàrímọ́ níyàwó lọ lọ́kọ̀ ń bàdàn? Ó ti gbàgbé náà.
Kó bá
Ó ní lásọpọ̀ ẹ̀, ọmọ Ìbàdàn ni, kò kọ̀ bímọ síbẹ̀ ni. Ṣèbí Kàrímọ́ ló wà ní.
Bóyá Wùnmí ló bí síbẹ̀, wọ́n torí ẹni tó wùn ya Wùnmí ló gbọ́mọ fún, kì í ṣe ẹni tó lọ ọmọ náà gbọ́mọ fún.
Bọ́dà láti bọ́dà láti ẹni sùúrù.
Ẹni tó wùn
Àǹtí mi, àwọn Ìbàdàn tí ń bọ̀ lókè o.
Àní ẹni sùúrù.
Olórí ẹbí, àwọn tiwa ti fẹ́ wá sókè. Ẹ bá wa bá àwọn bọ̀dá wa wọlé o.
Ẹni sùúrù, ẹ bọ́dà láti ẹni sùúrù.
Kọ́ wá gbèjà wa o.
Ìbàdàn fẹ́ wá sọ lókè. Ṣé Ìbàdàn fẹ́ wá sọ pé Ìbàdàn fẹ́ wá sọ pé ẹ o, obìnrin Ìbàdàn o kò gbé ọ̀kadà o, kó jẹ́ pé orí ọ̀kadà ni wọ́n ti tó ọ̀sẹ̀ tó dẹ̀ bímọ, kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti bímọ mẹ́ta káwọn fámìlì tó mọ̀ o. Ṣé Ìbàdàn fẹ́ wá sọ bẹ́ẹ̀ pé kò ṣẹlẹ̀ ni?
Ṣé Ìbàdàn fẹ́ sọ pé òun ò kí ń gbọ́? Ṣé Ìbàdàn fẹ́ wá sọ wípé àwọn ò kí ń gbọ́ program Oríyọmí níbi tí wọ́n ti ń gbọ́ ọmọ ọba fọ́sùn ni?
Ó yẹ Ẹ ní sùúrù, ẹjọ́ mo sáà ń bẹ̀bẹ̀ ni.
Ṣé Ìbàdàn ṣé Ìbàdàn fẹ́ wá wá sókè? Ṣé Ìbàdàn fẹ́ wá sókè láti sọ pé obìnrin kò bímọ, kò sí ọmọ yẹn kò tẹ́rí àfa méjì papọ̀ ni?
Ẹ sì ẹ ní sùúrù. Ẹ dẹ̀ wá ní sùúrù.
Kí ni Ìbàdàn fẹ́ wá sọ lókè?
Ah, Ẹ̀sìn rè o, ẹ̀sìn rè o. Ẹ ní sùúrù.
Olórí ẹbí fáǹsì Ìbàdàn ló pọ̀ bẹ́ẹ̀ o.
Bọ́dà Láti, bọ́dà Láti, bọ́dà Láti, bọ́dà
Olórí ẹbí.
Kí ló fẹ́ sọ tó ẹnu ẹ̀dùn?
Láti, bọ́dà Láti, bọ́dà Láti, mo ti fẹ́ dákú, mo ti fẹ́ dákú, ambulance ti dé, wáò wáò, ambulance.
Kí ló fẹ́ sọ tó fẹ́ dùn lẹ́nu ẹ̀? Kí ló fẹ́ sọ tó fẹ́ dùn lẹ́nu ẹ̀? Kí ló fẹ́ sọ tó fẹ́ dùn lẹ́nu ẹ̀? Ọlọ́run ní irọ́ ni Ọlọ́run wàá rárá fi gbà, wàá rárá fi gbà.
Ẹ já ṣéǹjì topic, ẹjọ́, nítorí Ọlọ́run.
Ṣe normal. Ẹ ó yá, mú topic, ìwọ náà fi topic sílẹ̀.
Topic tá à ń sọ yìí náà
Ìbàdàn ló Ìbàdàn ló pọ̀ lẹ́ni.
Ẹbí ọmọ Ìbàdàn.
A fẹ́ mọ DNA Wùmí, a fẹ́ mọ DNA Wùmí. Ìwà Ìbàdàn ni Wùmí wù, a fẹ́ mọ DNA Wùmí.
Gbogbo ẹ̀yin tẹ́ gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ Ìbàdàn tẹ́ ẹ wà ní under comment, tẹ́ ẹ bá fẹ́ kí n dákú, ẹ máa fún mi ní gift.
Ah, kò ọ̀rọ̀ burúkú ṣe wà lẹ́nu wọn báyìí. Kó láì kó máa sọ̀rọ̀ tán.
Baby, baby, Wùmí wà ń sàlẹ̀ tó ń rẹ́rìn o, ṣe ló ń rẹ́rìn kéékèèké, ó wà ń sàlẹ̀ tó ń rẹ́rìn o.
Ìbàdàn.
Ah, Ìbàdàn nílé Olúyọ̀lé, ibi olè gbé ń jàre olóhùn.
Ìbàdàn, ẹ support wa lókè o, ẹ support wa lókè o.
Ìbàdàn Mẹ́sì ọgọ̀.
Jàre oníhun.
Ìbàdàn.
Kò sí wàhálà.
Níbi olè gbé ń jàre oníhun.
Ìbàdàn, Ìbàdàn. Ìbàdàn ni mo
Ó ṣe gbé bẹ́ẹ̀
Actually,
Ìbàdàn ni mo rí tọkọ àtìyàwó mo máa gbé nulẹ̀.
Wọn náà ṣe gbé bẹ́ẹ̀.
Anyway, ẹ jẹ́ ká máa round up, ká máa lọ bọ̀ lọ bí iṣẹ́.
Tí Ìbàdàn Ìbàdàn mo máa fẹ́yàwó oníyàwó. Ìyàwó oníyàwó tó ń tó ń fẹ́
Ah,
Ẹ fún mi gift ẹ bá ń power tap kí n tó máa
yẹn tó ń àtọkọ ẹ̀ bá jà
Bẹ́ẹ̀ ní tòótọ́ tòótọ́
lọ ẹjọ́.
tó ń àtọkọ ẹ̀ bá jà, á tún wọnú ilé, á tún wá parí ìjà fún á tún wá parí ìjà fún ìyàwó ẹni tó ń
ká má purọ́ ká má jalè. Hustler ni wọn o, ọmọ Ìbàdàn máa ń hustle gan o, wọn ò dẹ̀ ní tìjú o
Wàláì
bá sùn nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀.
rárá.
wàláì hustler ni ọmọ.
Lẹ́yìn òwò lọmọ Ìbàdàn lè ṣe, hustler ni wọ́n.
À ń ṣọ̀lẹ, à ń ṣọ̀lẹ, wàláì à ń ṣọ̀lẹ.
Àmọ́yé ọmọ Ìbàdàn àmọ́yé ọmọ Ìbàdàn tó hustle
Ah, Ìbàdàn.
Ọmọ hustler, ọmọ ọmọ
kúrò nìbàdàn. Ẹ máa gbọ́, ẹ
Hustler ni
hustler ni wọ́n.
máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká sọ, ẹ tẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀.
wọ́n, hustler làwọn Ìbàdàn.
Àmọ́yé ọmọ Ìbàdàn tó hustle kúrò nìbàdàn tó wà lẹ́kọ̀ọ́, tó ti kọ́lé sẹ́kọ̀ọ́, tí ò rántí Ìbàdàn mọ́. Wọ́n hustle débẹ̀.
Ń dẹ̀ bú wa tán. Bàbá tó fún mi ní gift, ẹ ṣé o, sọmọ Ìbàdàn ní yín straight bullet yìí nágbára o.
Àwọn ọmọ Ìbàdàn ló kún Òṣòdì. Wọ́n kún Òṣòdì bìkọ́ Òṣòdì ní Òṣòdì àti Kétu ní wọ́n mọ́tò tí máa ń já wọn lẹ̀ tó jẹ́ pé wọ́n lẹ̀ ti
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni, ibẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Oṣòdì àti
Tẹ́ bá tiẹ̀ tẹ́ bá lọ sínú
Òṣòdì àti
Àwa la ní ṣọ́ọ̀bù jù lóṣòdì.
ọjà, tẹ́ bá lọ nú ọjà Jákàndé, ẹ ní sùúrù, tẹ́ bá lọ nú ọjà Jákàndé ní Kétu, ọmọ Ìbàdàn ló kú bẹ́ẹ̀ tán, wọ́n sùn tán ṣiṣẹ́.
Wàláì wọ́n hustle kò síṣẹ́.
Ah, ẹ ṣeun. Wọ́n yín mu sí wọ́n yín mu sí wọ́n yín mu súùtì
Ẹ ṣe gan.
Tẹ́ bójú wa jẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé gan o.
sí pp wọ́n yín mu súùtì sí pp.
Láti sinẹ́ ibi tẹ́mi láìka àwọn ọmọ Ìbàdàn dé, tí mọ́mísí mi bá rán wa lélùbọ́, wọ́n máa ní ká lọ
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé o.
rà lọ́wọ́ Ìbàdàn because wọn ò ní là á, ọmọ Ìbàdàn kì í wọ́n là
Ẹ ṣé olórí ẹbí, ẹ rí pé wọn ò bójú wa jẹ́, àntí mi.
bó ṣe máa tà á nìyẹn. Kò jọ àwọn ẹlòmíì tó máa kó
Ẹ ṣé o.
Ẹ gbogbo ẹ̀yin ìyá mi Ìbàdàn, ẹ ṣé.
èlùbọ́, wọ́n máa là á.
Ó kù ìyá ọ̀rọ̀ bọ̀, ìyá Ìbàdàn nìkan kọ́
Ẹ bá dójú tì ọ́.
Ẹ bẹ̀rẹ̀ tẹ́ bá máa ṣe bí Ìbàdàn
Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bá mi, ẹ ṣé gan o.
Báyẹn ṣe bí ará Ìbàdàn báyìí náà.
Nígbà bú mi tán. Ẹ ṣe láyé ẹ bọ̀rọ̀ fún wọn ní kankan.
Ẹ ṣé o, Ìbàdàn ni wá o, ẹ ṣeun, ẹ ṣeun o.
Ẹ bọ̀rọ̀ ẹ wò, wọ́n ti fi ọ̀rọ̀ báyé wa jẹ́, wọ́n ti fi ọ̀rọ̀ báyé wa jẹ́ ń bí, wọ́n ti fi ọ̀rọ̀ tó wa ṣe.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣeun, ẹ ṣe olórí
Ẹ ṣeun.
Ẹ rárá gbà sí, ẹ rárá gbà sí, ẹ rárá gbà sí, ẹ má fọ̀.
ẹbí, ẹ ti rí àwọn àwọn fámìlì wa ti dé o. Ẹ ṣé o, àwọn fámìlì wa ti dé.
Ìyá ọ̀rọ̀bọ̀, ìyá Ìbàdàn, ẹ rárá gbà sí, ẹ má fọ̀, ẹ má fọ̀, ẹ rárá gbà sí, ẹ ṣe gbé bẹ́ẹ̀.
Mo ti Kò sí wàhálà, mo ti ṣàṣojú gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn.
Onílé tẹ bá rí bí mo ṣe ń sáré bọ̀.
Mo ti ṣàṣojú yín.
Ẹ̀yin náà ṣe gbé bẹ́ẹ̀ òun.
Onílé tẹ bá rí bí mo ṣe ń sáré bọ̀ pé à olórí ẹbí á ti bínú pé mi ò tí ì dé, mi ò tí ì dé, àṣé mo fẹ́ à Westo justice for ọmọ Ìbàdàn.
Ìyá ọ̀rọ̀bọ̀, ẹ ṣe gbé bẹ́ẹ̀ òun, kí ló dé tẹ́ ẹ gbé bẹ́ẹ̀ òun?
Ìbàdàn lára
Ẹ mọ̀ wọ̀rí, ìyá ọ̀rọ̀ bọ̀, ìyá ọ̀rọ̀ bọ̀ á lọ kọ black cap, á pariwo justice fọmọ Ìbàdàn.
Bọ́dà Láti.
Ẹ ṣeun.
Yes.
Gbogbo ẹ̀yin Ìbàdàn tẹ́ fún mi gift, ẹ ṣeun.
Yeah, ẹ jọ̀ọ́ permit mi láti
Ẹ ní sẹ̀sì àwọ̀rò.
Bẹ́ẹ̀ ni, justice for ọmọ Ìbàdàn o.
ẹ
Ẹ follow
Ẹ ṣeun.
permit mi láti sọ ọ̀rọ̀ Yọ̀dún.
page for more show. Mo kí gbogbo ẹ̀yin fans mi tájọ bẹ̀rẹ̀ ètò yìí látàárọ̀.
Ẹ jọ
Mo kí gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àjọṣe wo ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá tó wà níbí, ẹ̀yin bàbá, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ wà lórí platform yìí, ẹ̀yin bàbá mi tẹ́ tó fún mi ní bàbá tẹ́ ń wò mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you, thank you very much for supporting this platform, for choose this platform. We appreciate you for choosing our platform. We appreciate you. God bless you all. Thank you. Mò ń gbé onílé, kí ló ṣẹlẹ̀?